Kábíyèsí, ò ń pe nọ́mbà yín, ẹ lọ block mi. Kí ni ti gbogbo mùsùlùmí pẹ̀lú yẹn? Ìwà wo ìwo ló kọ sí ọba? Ọba tó ń pè tán sáré tètè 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 níbi tán wà lọ́hùn, tán wá fẹ́ gbọ́ tiẹ̀, tó wá ló wá ń pè, tán wá padà block yẹ. Ó yẹ kẹ́ mọ̀ pé tí ajá tó rí ni tó ń jùrù àti tó rí ni tó ń gbó, nǹkan kan lórí. That is something as strange láti wá wá sí social media, láti wá máa fi blackmail, wá máa fi odidi túbà kan fi ṣe fún ọba. Kódà ó lágbára. Ó jẹ́ ká mọ ìyàtọ̀ tó ń bẹ láàrin ọmọ ọkọ àtọmọ àlè, because no matter bó ti kó jọmọ ọkọ tó, o ò ní fẹ́ wojú bàbá ẹ̀ láàrin ìṣẹ́jú kan. Àwọn èèyàn lọ bá ọba ẹgbẹ́ àti kọ́kọ́ wá báyìí, ọ̀dọ̀ kábíyèsí ni, because believe wọn ni pé ó yẹ ọ̀dọ̀ kábíyèsí ní ìmáàmù ti ní issue. Àgbàlagbà dẹ̀ rí, ẹ mọ̀ bá àgbàlagbà ní ipò àgbà ní 24/7. Ntí ẹ lè prepare wípé ẹ fẹ́ gbọ́ lẹ́nu kábíyèsí, ó lè já sí pé òun kọ́ ni tí ẹ òun kọ́ lẹ padà bá lẹ́nu wọn, àbí ń tẹ́ rò pé bẹ́ẹ̀ pé tẹ́ bá lọ́dọ̀ kábíyèsí lórí ọ̀rọ̀ mọ́àmù, wọn á lé yín jù gbó, òun kọ́ lẹ bá padà lọ́rọ̀ wọn. Yóò ti wá máa clear síwájú gbogbogbò wípé kábíyèsí o, wọ́n wà neutral, ẹni yìí ló kà fẹ́ ba ọba lórúkọ jẹ́. So tí yóò kọ́kọ́ clear sí everybody nìyẹn pé ẹni yóò ó fẹ́ ba ọba Ghandi o, ó fẹ́ bá wọn ní orúkọ jẹ́ ni, torí pé ọba Ghandi wọn ní kọ́nu kọ́ ọ with àwọn explanation tó wà káàkiri. Ẹ rí i pé mo play clips kan lánàá nínú àwọn iṣẹ́ takuntakun tí àwọn Ìtìyàdì ṣe, tán padà wá bọ́ sí ọ̀nà, tán padà sọ̀rọ̀ lórí ẹ̀ wípé kódà wípé ó ti tó ọjọ́ kan rí táwọn ti wà ní travel, táwọn ti sọ pé àwọn máa spend 3 days, táwọn dẹ̀ rí call imam tó control àwọn bí ìgbà tó já sí pé ọmọ ẹ̀ ló ń control, táwọn dẹ̀ tún tọ́ mọ́tò padà, táwọn pa àwọn yẹn pé ẹ dákun ẹjọ́ o lónà. Àmọ́ pé meeting wà very important o, ṣùgbọ́n ẹni tó pè mí ara ilé ni. Tí nǹkan bá dẹ̀ ń ṣẹlẹ̀ ńlé lọ́wọ́, táwọn sọ pé a fẹ́ lọ tẹ́ ìta lọ́rùn, ilé yẹn náà ni ó padà send wa wálé padà. Ó ní kábíyèsí ṣe. Kábíyèsí jẹ́ kó hàn sí gbogbo ayé pé bẹ́ẹ̀mi ti rí sí ìmáàmù nìyẹn. Ṣùgbọ́n ìmáàmù ń fi ọ̀bọ lọ̀ mí fún rẹ̀. Ìmáàmù ó ń fi ọ̀bọ lọ̀ mí fún rẹ̀. Àwọn ọ̀bọ wo ló sì fi lọ̀ mí? Ó ní wípé ìwọ ló gbọ́rọ̀ wá, ìwọ ló gbé oríṣiríṣi nǹkan wá. At the end of the day, ìgbà tí à ń gbọ́ nǹkan yẹn yẹ́bẹ́yẹ́bẹ́ wò, ta ni pé ká mọ check ẹ̀ wò rẹpẹtẹ, a wá padà rí wípé ejò lọ́wọ́ nú, torí nǹkan yìí náà ò go straight. Wọ́n ló pè mí pé ńgbà tí mo dọ́dọ̀ ẹ padà, ó ní abẹ́ẹ̀rí mo ti kó certificate mi wá bá yín. Àwọn ẹ̀sọ́ pé certificate mi wá kó bá yín pé kì í ṣọ́ni jìnnà. Ìyẹn ò bá ti send ẹ̀ sí mi ní orí fóònù. Báwo ni certificate ṣe lè júwe pé ọmọlé ni ọ́ without any solid ẹ̀rí kan tíyàn lè rí, tíyàn lè sọ pé à ẹ̀rí lélẹ̀? So kò sẹ́ni tí ó gbọ́rọ̀ yẹn tó bá jọ́ làákàyè, tó bá jẹ́ bí àgbàlagbà àbí irú alálùbáríkè èèyàn bí ọba wa Ghandi tá à ń tọrọ l'Ógbómọ̀ṣọ́ yìí, wàláì tàláì sọ́nà lẹ́síláìlá wà, kò sí tí ó ṣe kọjá bí kábíyèsí ṣe ra ṣeun, tó lè jà sí pé wọ́n ó mọ tẹ̀lé nǹkan pẹ̀lú bí nǹkan bá ti ara lọ. Kábíyèsí wa láwọn ti gbọ́, wọ́n fẹ́ ṣe investigation. Through investigation, ibi tọ́rọ̀ ó já sí dáadáa ni o, kò ní dá o, wọ́n ti sún ọba sí court. Wọ́n sún ọba sí court. Ọba wò pé ah, kí lá ń ṣọmọ yìí? Ìwọ tí mo fi odidi ibi tó wà very important sílẹ̀, tí mo dẹ̀ ń sáré bọ̀ nítorí kì í ṣe pé nǹkan kan ló fẹ́ fún àbí nǹkan kan mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, àbówó kan ni mo rí lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ gbà, mo dẹ̀ fi àyè yẹn lẹ̀ láti wá mú títì ẹ gbọ́ náà. Tí ó wà fi san mí lẹ́san ní ìsìn ni pé o ti gẹ́gẹ́ bí alábòsí. Tẹ bá dẹ̀ wo bí tí tẹ bá wo pillars ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ dáadáa, torí mo fẹ́ fa, torí ẹ rí pé mi tètè bẹ́ wá sórí live, mi tètè bẹ́ wá sórí live. Mo ń wo mic yẹn kó má dípò ti kú ni. Tó bá dẹ̀ ti kú, ẹ dákun, ẹ jẹ́ mọ̀mọ́ comment section kí n lè tan second mic, kí n lè tan second mic so that ọ̀rọ̀ mi yẹn á lè gbọ́, á lè gbọ́ mi dáadáa. So kí n máa fẹ́ jẹ́ níbẹ̀ ni pé ọba Tẹ́ bá wo pillars of ọ̀rọ̀ dáadáa, ẹ rí i pé gbogbo ẹnikẹ́ni tí kò bá ti lè tẹ̀lé ìfẹ́ inú ìmáàmù báyìí, ìmáàmù ó mú gẹ́gẹ́ bí ọ̀tá ni. Àbí tí ò lè máa ronú gẹ́gẹ́ bí wọ́n ti ń ronú, ìmáàmù ó sọ ẹnu bẹ́ẹ̀ di ọ̀tá ni. Àbí kẹ̀ tí ò lè gbìyànjú láti lè jẹ́ sí pé òun náà mọ create àwọn atrocities, ìmáàmù ó sọ di kíni, yóò sọ irú bẹ́ẹ̀ ní dọ̀tá ni. Ṣùgbọ́n ẹni tó bá lè máa ṣe bí àwọn OMC ṣe ń ṣe, tí wọ́n lọ ń gba ìrẹsì tó pé wọ́n bá ráìsàn fẹ́ gbà náà tí wọ́n fi bọ́ family wọn náà ni ẹ̀gbọ́n wọn ṣe ń gbà láti inú àwẹ̀ nu, wọ́n mọ̀ create atrocities lọ ni. Tó bá lè ṣe báwọn tẹ́ rí tí wọ́n jálábò sí kọ̀ọ̀kan tẹ̀ ńlá ilá tó ń ṣe òun, àwọn ní ìmáàmù wọn like náà lè gbó fún. Kódà wọ́n lè pe àwọn èèyàn from nowhere pé ẹ dákun, ẹ bá ń gbó fún ẹni owó ọ̀tí ẹ̀. Tó bá lè ṣe bí Àmọ̀tẹ́kùn ṣe ń ṣe, ìmáàmù ó like ẹ̀. Tí ò lè sọ òdodo ọ̀rọ̀ fún ìmáàmù pé ẹ wá o, no matter o bá wí àpò o, bá sì wí ọ̀run là ń gbà lọ o. Torí ẹ̀ ló jẹ́ kí n tag every one of them. Tán bá search ẹ̀ lórí ẹ̀ ń bá tẹ ọ̀rọ̀ ìmáàmù bẹ́ẹ̀, yóò gbé wọn jáde, torí pé mo ti tag wọn dáadáa, torí pé wọ́n rí i pé ọba ń fi òye wo ọ̀rọ̀, ọba dẹ̀ ń wo directive ọ̀rọ̀. Ìgbà tán ti pé two party pé Ayílára, ẹ wá o, ẹ mú ẹ̀rí tí ń wá o, tán kẹ́rì tí wọ́n lẹ̀, ẹ̀yin náà wá, ẹ mú ẹ̀rí tí ń wá o, ẹ wọ́n kẹ́rì tí wọ́n lẹ̀. Ọba dẹ̀ wò pé as far tó já sí pé àwọn báwọn ṣe wà yìí, Christian làwọn, àwọn ò lè gbé jọ́ọ̀nù káwọn gbé sórí ipò mam. Ntẹ́ ẹ bá present wá náà làwọn ó ṣe, ṣùgbọ́n ìlú àwọn ò gbọ́dọ̀ máa dàrú, káwọn mọ̀ ní impact táwọn lè ṣe sí náà fi direct ọ̀rọ̀ padà pé ilé yín náà ló ti lọ yanjú ọ̀rọ̀, gẹ́gẹ́ bí Alhaja Kaola ti sọ lọ́dọ̀ man lọ́jọ́ tó ń lọ ṣe interview pé ilé yín náà wọn lẹ́ẹ̀tì lọ yanjú ọ̀rọ̀ yìí. Àbọ̀tẹ́ bá jáde ńbẹ̀, ẹ wá gbé wá sọ́dọ̀ mi kémi wá dáa. Wọ́n sún ọba sí court léyìí tó hàn dáadáa. Náà nísìn, òǹkálùkù fẹ́ máa wá ìdùnnú ọba, òǹkálùkù fẹ́ wá ìyọ́nú ọba, lórí pé bí wọ́n ṣe ṣeun ọmọdé ìmú ẹ̀kọ́ jọ kó mọ́ra lọ́wọ́. Ọmọdé tó wá ń gbé àgbàlagbà tí ń gbé wọn lágbè, tó ń wọ́n wọn ní àwọ̀fẹ́ ẹ̀kú, kí ni kí ìdájọ́ la fẹ́ ṣe fún ọmọdé bẹ́ẹ̀? Sọmọdé òun ò ronú pé àgbàlagbà tó ju bá bá ń lọ lòun fẹ́ mọ́ ọwọ́ sí rìn? Àbí ó ṣe òṣe tẹ́ǹkọ̀bọ̀ ní jáde lọ́wọ́ ọba? Ó ṣe òṣe ṣé àwọn kankan wà tó pé ọba ò ní fẹ́ filẹ̀ tó ní jẹ́ ń lọ fi gbọ́ ti case tó wà ń ta yìí? Ó ṣe òṣe ṣébi tí wọ́n ba ọba lórúkọ jẹ́dé lónìí, ṣé wọ́n lè fẹnu tún gbogbo ibẹ̀ ṣe padà? Ẹ jẹ́ àrònú sí i. Ẹ wá lọ́ba fọwọ́ lẹ́rán. Ọ̀pọ̀ ń pé ọba ò wá sọ nǹkan kan mọ́ lẹ́yìn tí wọ́n ti sọ náà. Ẹ wá dúró blackmail lórí afẹ́fẹ́. Kábíyèsí òun pe nọ́mbà yín, ẹ lọ block mi. Kí ni ti gbogbo mùsùlùmí pẹ̀lú yẹn? Ìwà wo ìwo ló kọ́ sí ọba? Ọba tó ń pè ìtàn sáré tètè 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 níbi tán wà lọ́hùn, tán wá fẹ́ gbọ́ tiẹ̀, tó wá ló wá ń pè, tán wá padà block yẹ. Ó yẹ kẹ́ mọ̀ pé tí ajá tó rí ni tó ń jùrù àti tó rí ni tó ń gbó nǹkan kan lórí. That is something as strange láti wá wá sí social media, láti wá máa fi blackmail, wá máa fi odidi túbà kan fi ṣe fún ọba. Kódà ó lágbára. Ó jẹ́ ká mọ ìyàtọ̀ tó ń bẹ láàrin ọmọ ọkọ àtọmọ àlè, because no matter bó ti kó jọmọ ọkọ tó, o ò ní fẹ́ wojú bàbá rẹ̀ láàrin ìṣẹ́jú kan. Kò sí bàbá rẹ̀ kúrò èsì kọ́ burú tó, ó mọ tijú wọn, máa ṣe ó mọ tẹ̀ mọ́ra. Ẹ rọ ọmọ ọkọ yóò mọ tẹ̀ nǹkan yẹn mọ́ra, torí pé kóun náà lè bá a dàgbà, torí tí ò bá tẹ̀ mọ́ra, òun náà ò ní tó wọn. Mo ti clear ti kábíyèsí wa, yóò sì ti yí àwọn ọlọ́gbọ́n bá wọn pé kábíyèsí o, wọn ní issue pẹ̀lú this man so called Imam Teliat. Ok, ẹ jẹ́ wá dára, ẹ jẹ́ wá padà sí gbogbo àwọn aró tá à ń padà jẹ́ pé if you want to know the truth, come over to Ògbómọ̀ṣọ́, investigate. Ẹ wo bó bá ṣe ń lọ láàrin ara yín. Ìyẹn investigation yín ni ó jẹ́ investigation yín náà, òun kọ́ ni ó mú ìdájọ́ òdodo wá, torí pé ẹ lè dájọ́, ẹ sì lè pàṣẹ fún anybody. Investigation yín yẹn ó sì wà active, òun kọ́ ni ó mú ìdájọ́ òdodo wá. Ṣùgbọ́n ẹ ṣe ẹ̀ try kẹ́ ẹ lè mọ ọ̀tún sósì, kẹ́ ẹ mọ́ lè bá a jẹ̀bi níwájú Ọlọ́run. Àrò tá à ń pa nìyẹn.
There is àwọn àyè tó yẹ kẹ́ ẹ lọ. Kódà tẹ́ ẹ bá fẹ́ lọ sí gbogbo àyè, àyè mẹ́ta ti tó yín láti lọ. Ẹ lọ sọ́dọ̀ kábíyèsí, ẹ lọ sí ọ̀dọ̀ ẹbí ilé ayélára, ẹ wá lọ sọ́dọ̀ imam. Ẹ gbé mẹ́ẹ̀ta yẹ̀wò síra wọn. Ẹ mọ́ kulẹ̀ tí ìpè third party láti pé kí wọ́n involve, torí àwọn tá a lè sọ pé ẹ lè involve, òun náà ni irú àwọn bàbá wa rẹ, ó sì kàn wọ́n, ẹ̀tọ́ wọn ni. Bàbá Balógun mùsùlùmí fún Ògbómọ̀ṣọ́, ó kàn wọ́n, ẹ̀tọ́ wọn ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nullify bàbá Parakòyí kú ònú wọn, ẹ̀tọ́ wọn ni láti fún yín ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń lọ pẹ̀lú issues behind this imam. Wọ́n á tàn yẹ́bẹ́yẹ́bẹ́, yàtọ̀ sí wípé bóyá ìmáàmù ti wu ìwà tí ò ṣe pẹ̀lú wọn, wọ́n ní fojú, no matter how tí èèyàn tí òun náà tí ìbá ṣe yẹn pẹrẹ tó wá lọ bá àwọn ẹni dáadáa, wọ́n á ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn àbá yìí ṣalábòsí, wọ́n á sọ tó wà níbẹ̀, wọ́n á leak everything out. So wọ́n á leak everything out. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ kà mọ́ jẹ̀bi Ọlọ́run káàkiri ni. Nínú àwọn tó já sí pé ẹ tún gbọ́dọ̀ mọ́, ẹ tún lè gbá research lọ́dọ̀ wọn, òun náà ni àwọn bàbá, gbogbo àwọn bàbá wa tí wọ́n kóra wọn jọ, tí wọ́n jẹ́ àwọn àyínmọ̀, tí wọ́n jẹ́ àwọn rọ́bì tọ́tùlà àyínmọ̀, gbogbo àwọn tí wọ́n ṣàjẹ́ àwọn àfà àyínmọ̀ fún Ògbómọ̀ṣọ́, àwọn náà èèkàn ni wọ́n. Àwọn èèkàn yẹn pọ̀ tó já sí pé tàbá ní pé ká mọ̀ kà wọ́n, tẹ́ ẹ̀ lè yọ wọ́n kò ń bẹ̀. Inú wọn ni bàbá wa Mufti wà fún ọgbọ̀yọ́ State, irú wọn ni bàbá Mukadam Waizin wà fún ọgbọ̀yọ́ State. Àwọn tó yẹ pé ẹ̀ lè mọ̀ gbó wọn nìyẹn. So bẹ́ẹ̀ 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 lọ. Inú wọn táàtù gbọdọ̀ bàbá kọ, òun náà ni bàbá wa Senator Buhari wà. Ọ̀rọ̀ ìlú wọn kàn wọ́n, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kàn wọ́n, because pé Akálà bá wà láyé ni, ẹ gbọ́dọ̀ sọ pé Akálà Christian kẹnu pé kò ní dá sí tí wọ́n lẹ̀. Akálà ó dá sí, Akálà ó dá sí, because ọ̀rọ̀ ìlú wọn ni, ó gbọ́dọ̀ kàn wọ́n. And Ògbómọ̀ṣọ́ tẹ́ ń wò is one born family. Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀, ẹ lọ, mo gbá research, bóyá màá ṣe wàá máa post ẹ̀ sórí page mi dáadáa, tẹ́ fi lè mọ tí wọ́n ń pè l'Ógbómọ̀ṣọ́, ìlú tí ó accommodate èèyàn, ìlú tí wọ́n nífẹ̀ẹ́ èèyàn, ìlú tó jẹ́ jásí pé gbogbo nǹkan tó máa ń ṣe pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́ ni tó tó Ògbómọ̀ṣọ́. Ẹ lọ wádìí ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, mi ti rí tí wọ́n ní ìfẹ́. Ẹ lọ sí àwọn òkè odi, ẹ̀yìn odi, ẹ rí bó ṣe mọ́ ìyá accommodate èyí nífẹ̀ẹ́ èèyàn gbọ́nà. Èèyàn ṣèbàjẹ́ fún yàn kò ní kí èèyàn mọ̀ ṣe dáadáa o. Ẹni tẹ́ ẹ ṣe dáadáa fún tó fi burúkú san yín, ó nìkan ni yóò lọ jẹ́jọ́ ẹ̀ wájú Ọlọ́run fún rẹ̀, because a gbọ́dọ̀ ti sọ̀rọ̀ tí ó convince àwọn èèyàn pé bí àwọn tó bá ṣe ń ṣe bí àwọn ló fà á, bẹ́ẹ̀ ṣe ń ṣe òun Ọlọ́run náà fi ń gbé yín ga, ẹ̀yin ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ lọ. Àwọn Etihad, wọ́n ṣiṣẹ́ takuntakun. Bàbá wa Akégbà Gold, bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀, àti bàbá Ọlọ́rẹ nílùú Ìbàdàn. Ẹ wo àwọn bàbá yẹn, they came from different different places, but wọ́n jẹ́ ìkànnì Etihad, wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n bọ́ síta. Ṣùgbọ́n àwọn kẹ̀kẹ́ wọ́n tó pé mo acquire nínú knowledge tí àwọn yẹn apply sí issue yìí, wàláì tàláì tàn kọ́ yẹn, a lè fi kú wó oorun, kò jọra wọn. Ikú kẹ́ fi wó oorun, ẹni tó sùn wọn ò jí, ẹni tó kú ó ti lọ́ ti ẹnu. Ó Lẹ́fì máa mọ̀ wípé in tí ẹ̀ràn bá ké gba góòdù yìí tán gbé kalẹ̀ yìí, wàláì, in tí wọ́n kọ kalẹ̀ ń kò lè tán mọ́ for life, torí bí wọ́n ṣe penetrate wọlé síbi issue yẹn, wọ́n Ọlọ́run ló mọ irú ẹni tó fún ọrùn làákà yẹn, àbí ká sọ pé Ọlọ́run ọba tó gbógun ẹ̀ síbẹ̀ akí ẹ mọ̀ ní tí wọ́n fi kí wọn máa narrate ẹ o, because tí ẹ bá wo live ṣé ní gbogbo live tán ṣe yẹn, èmi wò ó for me to say, torí ẹ̀ ni ò jẹ́ kí n bẹ́ láti wá sọ̀rọ̀ kí mẹ́lẹ̀ bàbá sọ̀sọ̀kúsọ. Mo wo, mo tún tún wò, mo wo tàbá kégbádùn, mo ń tún wò, mo tún wò lọ́jọ́ kí n gé sórí afẹ́fẹ́, torí pé ó wúlò, ọ̀rọ̀ wọn wúlò lọ́jọ́ kí n gé sórí afẹ́fẹ́. Mi ṣe gé ti alájà kàwọ́ lásòrí afẹ́fẹ́ láti ilẹ̀. Etí ó fà tí ìmáàmù fi attack bàbá Akégbà Gold, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ẹni tí ó gbé bàbá ẹ̀ tó gbé síta, Tó ní àwọn bàbá mi olórí burúkú ni o, bẹ́ẹ̀ tí ń wo òun nípa o, bẹ́ẹ̀ tí ń wo ohun orí rẹ̀ pé o, bẹ́ẹ̀ tí ń wo oníkúrú náà lábẹ́ o, bẹ́ẹ̀ tí ń wo nǹkan báyìí ló ṣe o, tó fi àbẹ́ ẹ̀sẹ̀ sí ń ta, tí ó gba àwọn èèyàn wọn yẹnu sí ẹni tí yóò tó bàtẹ́ ṣe bàbá yẹn kó pé ah, abóńkúrú náà àsọwọ́n yẹn náà ló jẹ́ àmọ́ gbogbo tó ń bẹ̀rẹ̀ àti nǹkan báyìí lẹ́sẹ̀ ń wù àti kìnnìkan kan ni ó tú àṣírí àbẹ́ síta. Àti ọmọ tó jẹ́ sí pé ó mú bàbá ẹ̀, ó ń daṣọ́ ro pé ah, ẹ̀gbọ́n mi ń purọ́ mọ́ dádì mi ni, ọ̀gbọ́n mi ń purọ́ mọ́ dádì mi ni, bàbá mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀, ọmọ burúkú ni, kìnnì kan wàláhì, ó ń daṣọ́ ro bàbá ẹ̀ bó ṣe mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ń bẹ lára bàbá ẹ̀. Ẹ dákun, position wo lẹ fẹ́ tán àwọn méjì sí níwájú Ọlọ́run? Position wo òun lẹ fẹ́ tán àwọn méjì sí? Ṣé èyí tó tó àṣírí bàbá ẹ̀ lẹ́sọ̀pọ̀ ọmọ gidi ni, àbí èyí tí ó ń mú bàbá rẹ̀ tó wá gbọ́n síta bí ọmọjọ́ 8? Àwọn wèrè kan wánú àwọn tí wọ́n tá à ń pè láàfáà, èmi ò ní dárúkọ o. Wọ́n wá from nowhere nílùú tó já sí pé ẹ̀ lè délùú tiwọn láti lè máa sọ̀rọ̀ sọ́ba wọn ṣàkàṣàkà. And ìwọ tó o péré ààrẹ lójúlówó ọmọ òde làdílẹ̀ kalẹ̀ báyìí, ó dẹ̀ wà mẹ́rẹ̀ tó ń rẹ́rìn, wọ́n dẹ̀ sọ̀rọ̀ láti máa sọ wípé ẹgbọ́tọ̀ fìràhùn bẹ́ẹ̀ bá lọ gbìyànjú pé lọ yọ kinní kan, Ọlọ́run ó yọ ẹ̀yin náà. Ah, nínú ìlú tó lọ́ba tó níjòyè, ẹnìkan wá gbọ́ ọ̀rọ̀ yẹn láti abroad tó jọmọ Yorùbá, kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́ o, Àbákégbà Gold, ó wá reply sẹ́ni yẹn pé ẹ wá o, ẹ má dá wàhálà alẹ́ sílẹ̀ Yorùbá o. Gbogbo nǹkan láti fi fà yín pé Yorùbá ní ìlú tiyín, ṣùgbọ́n o, ẹ̀yin kílèmù wípé ẹ̀yin èé ṣe Yorùbá, gbogbo ìjẹ́ ẹ̀mú yín inú Yorùbá yìí náà lẹ tí wọ́n ń rí. So ẹ má dá wàhálà alẹ́ sílẹ̀ Yorùbá o. Ẹnìyẹn àtàkì ẹ̀ padà ní ìfẹ́ wípé mo nífẹ̀ẹ́ adúláwọ̀ mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá mi. Ọ̀rọ̀ tó fún àtàkì wọn yẹn, ìmáàmù wa gbé parí pé ah, sọ yẹ kí Akégbàgbọ́dọ̀ lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn, sọ yẹ kó lè sọ̀rọ̀ nǹkan bá ń jáde. Wọ́n wá ní kíní kíní wà báwọn sínú. Ẹ jẹ́ ká fi làákàyè gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ kó àwọn èèyàn wá from nowhere, ẹ dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ kábíyèsí yín, àga tẹ́ ẹ fi jókòó wọn dẹ̀ mọ́ gbóná mọ́ gbóyìn dì. Ẹni tí ìwà aṣọ mọ́ lóyún wá àtáàkì ẹni yẹn padà pẹ̀lú àwọn òkú ọ̀rọ̀ pé if you want to address an issue, ọ̀tọ̀ ni, tó bá fẹ́ address ọ̀rọ̀, ọ̀tọ̀ ni, ṣùgbọ́n tó bá fẹ́ gbé ẹnu rẹ pẹlẹbẹ, máa ń pẹnu bà àwọn tó jẹ́ àwọn kábíyèsí tiwa ń bí. Wọn kì í ṣe ní àrífín, ẹni àpọ́nlé ni wọ́n lọ́dọ̀ tiwa. Ó lè má jẹ́ nǹkan lọ́dọ̀ tiẹ̀, torí pé àwọn náà ò lè wá sílùú yín ká máa di respect ọba ti yín. Wọ́n kì wọ́n lọ, ìkì wọ́n lọ ń sì ní nǹkan kan ṣe, because sọ́kà wọn náà tètè péra wọn pé à, ẹ wá o, ẹ mọ́ dá wà lálẹ́ o, torí gbogbo yín ẹ gbé tíra yín, ẹ gbé wá, ẹ gbé tíra yín, ẹ gbé wá sílẹ̀ Yorùbá ń bí, ẹ wọ́n fi kàjú àwọn èèyàn nítorí ìrẹsì àtàwọn sẹ̀mó tẹ́ fẹ́ gbà lọ. Tó máa fún sẹ̀mó àti ìrẹsì, ẹjọ́ mọ́ ẹ mọ tẹ́ bá máa sọ. Tẹ́ bá fẹ́ fèsì yẹn, ẹ fèsì ẹ, ẹ mọ tẹ́ bá máa sọ. Ẹ wá wò ó, irú iṣẹ́ takuntakun táwọn ìtìyàdí ṣe tán fi wá gbéra wọn wá sí l'Ògbómọ̀ṣọ́ láti wá ṣe findings, láti lè wá clear rẹ̀ fàyè pé kábíyèsí ò ní kọ́nú ńkọ́ ọ lórí ọ̀rọ̀ yìí. Ìwọ tó wá ń sọ̀rọ̀, ojú wo ló fẹ́ kí ọba máa fi wò ọ́ létà? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Àbákégbàgòdì padà sọ láti fi àtàkì rẹ̀ níbẹ̀ nígbà tí òkodoro rẹ̀ wá hàn sáyé, torí tí wọ́n sọ fún ọ lòún gbọ́ lọ́wọ́ fẹ́ media dẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ lẹ́kọ̀ọ́ wọ́n ní media ò lè yanjú ọ̀rọ̀. Media kò lè ṣe kíni, kò lè yanjú ọ̀rọ̀, because ọ̀rọ̀ òkèrè ni. Yorùbá ní bí ò bá lè kan sí, yóò ṣe kíni, yóò dín. Ṣùgbọ́n ibi tí ẹ ti gbódodo ọ̀rọ̀, àwọn èèyàn nífẹ̀ẹ́ sí rẹ̀ níbẹ̀. Ok, wọ́n wá gbá research lọ́dọ̀ kábíyèsí without any record, bẹ́ẹ̀ pé kò sí ẹ̀ bá òfin àfin mu. Wọ́n ṣàlàyé ẹ̀ Wọ́n bá research dé ẹbí ilé àwọn Ayélára without any record, without any record. Láftà àgbà yẹn, wọ́n wá pe ìmáàmù yìí pé, "Ìmáàmù o, ìmáàmù o, a fẹ́ rí yín o, we concerning this issue, a fẹ́ gbọ́ lẹ́nu tẹ̀yìn náà o." Ó wá gbé fóònù fún yàn pé ẹ sọ fún mi pé mi ò fẹ́ rí. Kí ló dé tí ẹ fẹ́ rí wa? A fẹ́ yanjú ọ̀rọ̀ náà, àbí iná bá kẹ́ Ọlọ́run ló mẹ́rù ẹ̀ tí wá bá yín tẹ́lẹ̀ wípé ṣé ká dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀dẹ̀ ní á dá sí i. Kódà bàbá yìí tún mú àwọn ọ̀rọ̀ kan jáde pé kódà bọ́ Ọlọ́run mẹ́rú ẹ̀ lọ ń lo òwe kan wájú kábíyèsí. Kábíyèsí wá ń pààrọ̀ òwe yẹn because wọ́n ń wò pé à ṣé ẹ rò pé ẹ̀rù ń bà mí ni? Akọni wá lójú ogun láti máa sọ pé bí á tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn bounce back bẹ́ẹ̀, kẹ́ ẹ pọ́kún, kẹ́ ẹ pọ́gbọ̀n, kò sí ní tẹ́ fi mí ṣe, torí pé orí òdodo ni mo wà. Wàláhì, bí yẹn bá ṣe wà lórí òdodo, ẹ wọ́n lọ́nà ìgbà tó sọ̀rọ̀ àwọn, ó ní àwọn àwọn àwọn, ó ní no matter bó ti wù kí ó pẹ́ láyé tó, ó ní ọ̀tẹ̀ ìmí Ọlọ́ọ̀ni. Ó ní kódà ẹni tó bá mọ́ fún yàn, ó ní kódà kó má jẹ́ mùsùlùmí, kó má jẹ́ mùsùlùmí, kó jẹ́ pé ẹ̀wọ̀n ò pé Christian àbí kíní kan ni, ó ní ọ̀rẹ́ èmi Ọlọ́ọ̀ni tọ́wọ́ lọ́hún nífẹ̀ẹ́ sí pé ká máa bùyàn ní nǹkan. Bí yàn bá ti lórí òdodo, òdodo òun náà nípa àlékè fún, òdodo nípa àlékè fún. So now wọ́n pe imam, imam tún wá fi ìwà rẹ̀ àti ìṣe rẹ̀, ó tún wá fi hàn wọ́n. Ebi mo ti rí nu o, a jẹ́ pé ẹ̀rí pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní ìgbà kan lọ sẹ́yìn, mo ní iṣẹ́ rí, ẹ má jẹ́ n purọ́ tán yìí, ìwà imam kò lè fi ìmáàmù lẹ́ o, àfi tán bá mú ẹ̀jẹ̀ ara wọn, tán bá fà kó, tán wá fi mí sí. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń dá wọn lẹ́kun, ẹ jẹ́ kí wọ́n rí bí gbé gbogbo ìwà yẹn jáde. Ṣe nígbà tí ọ̀rọ̀ yẹn bá dá ìdá tán, ẹ wàá mọ tí wọ́n ń jẹ́ ògèdè ọ̀rọ̀ ìwà imam. Màá wá ṣàlàyé ẹ̀ fún yín díẹ̀, torí àwọn náà padà sọ mọ́rọ̀ nígbà tán lọ interview wọn lọ́dọ̀ Alájà Kaolack. Mò ń bọ̀ àbẹ́ ni mò ń mú lẹ́sẹẹsẹ ni. Imam wọ́n pè wọ́n, wọ́n takú délẹ̀, wọ́n náà wọ́n ṣẹ̀ṣẹ̀ wá connect láti pe Alhaji Èjìdé. Àwọn pọmọ yín, ọmọ yín ò dá wa lóhùn o. Apọmọ yín, ọmọ yín ò jẹ́ wa o. Apọmọ yín, ọmọ yín ò ṣe ó ń fún alẹ́ sí báyìí o. Ṣé káwọ́ wọn padà? Náà ẹ má bínú. Wọ́n ṣe Alhaji Èjìdé wá ní kán mọ̀ bọ̀ asọ́dọ̀ àwọn, wọ́n wá direct ìmáàmù náà kan wá pàdé àwọn lọ́dọ̀ àwọn. Ntí ìmáàmù ọkọ sọ fún wọn ni wípé according to narration baba Akeugba Gold, gbogbo àná làkú wo live yẹn, ẹni gbogbo tí mo sọ látàrọ mò ń mú wá fọ̀hún gba àwọn kan tí ṣe mú kà ń fún ní full narration ni. Baba Akeugba wá ní pé wọ́n ní ṣé bó ṣe yẹ kẹ́ ẹ ṣe sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ dá sọ̀rọ̀ lẹ́ ṣe dá sí, ìyẹn túbọ̀ sí pé ẹ ti fì sí igun kan ju ibòmíì lọ. Àwọn ò fi sí igun kankan. Wọ́n ní ìmáàmù rézì àwọn ọ̀rọ̀ kan sí àwọn lára bíi méjì tó yẹ pé ó bọ́ sí akínyẹmí ara wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò pé ẹni tí ó parí ìjà kì í tí í sọ ìjà di tiẹ̀. Àfáàwá kan wọ́n lo wọ́n, ẹ má bínú àfáàwá yìí o, wọ́n ṣe fídíò kan. Nígbà ṣe fídíò yẹn, ó wá já sí pé wọ́n bá wọn upload ẹ̀ sórí péjì mi. Àwọn èèyàn wá, wọ́n wá wo comment section, àwọn èèyàn wá ń bú àfáà yìí, wọ́n bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn. Àfáà wa tún wá sẹ́ni fídíò mi sí pé kí n gbọ́. Wọ́n á gbọ́, wọ́n á rí pé àfáà tún lọ ń wọ́n ti ń ara tí ara ń wálẹ̀ díẹ̀díẹ̀ pé à káwọn sọ́bà fáwọn pípì yìí o. Mo wá ń sọ fún wọn pé èmi tí mo wá gbé program yìí kalẹ̀ àtijọ́ yìí kan, kí lẹ fẹ́ kémi ò ṣe? Tẹ bá fẹ́ eradicate, tẹ bá fẹ́ jẹ́ káyé ó mọ̀ yín sólóòótọ́, ẹ dùn lórí point tẹ bá wà ní ẹ ní yẹ kó mbẹ. Ayé bá mọ̀ sọ pé irọ́ lẹ̀ ń pa, ń bò báyé yóò padà hàn sí wọn pé òdodo lẹ gbé lọ́wọ́. Kò sẹ́ni tó wá bọ́ sí orí iṣu yìí tó lòun fẹ́ tọwọ́ bọ̀ tẹ́ẹ̀ kí n padà fi bí iṣu.
Láwọn tí wọ́n gbòòrò lọ, tí èsì àwọn alábò, tí èsì àwọn tó ń ṣe àìsàbíṣó, wọ́n sọ gbogbo ọ̀rọ̀ tó yẹ kán sọ. Bàbá yìí yóò tún ṣe any record gbèǹtà sí wọn broadcast ẹ̀ sáyé, nítorí pé wọ́n ò pa àwọn fẹ́ ṣàtúnṣe ni. Ẹ ń bá fẹ́ ṣàtúnṣe yìí dákún nǹkan. Wọ́n gbalẹ̀ ayé lára lọ, wọ́n gbọ́ ọ̀rọ̀, wọ́n kà ní àtìṣe táwọn ayélujára tí ọ̀rọ̀ tán táwọn ayélujára sọ sáwọn tó dùn àwọn ni wípé nígbà táwọn sọ pé ẹ bá ṣe sùúrù báyìí yẹ pé kì ní ṣe ọmọlẹ́yìn gangan kan náà bá ní pé náà wá sọ wípé tó bá jẹ́ pé ẹ̀tọ́ ilé bàbá tiyín ni sẹ́yìn lè wòran wọn lápá àwọn wá jábọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Hamiru Itiyad sọ, bàbá Akégbà Gold tí wọ́n sọ jáde last, tó ní wípé ọ̀rọ̀ yìí Ọlọ́run bá tò síbi tó dáa o, bọ́lọ́run bá sì tò síbi tí ó já sí pé atúnfẹ́ náà sì kejì àwọn èé ṣọ̀tá mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn ò gbéra láti wá kíru ẹni tó bá wà lórí àga, torí pé lásìkò yìí nìsín àwọn kan tí wò pé wọ́n ti di ṣẹta yẹn, wọ́n sọ pé àwọn Ìtìyáàdì ni wọ́n dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ àwọn rọ́bìtẹ́tìrì àyínmọ̀ tí ìmáàmù náà wà nú àwọn rábítà tó jẹ́ tọ̀jọ́ sí tí wọ́n ti yan ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkànnì ìkàn jáde látògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí, wọ́n kálukú ń wòran because ẹni tí ó mọ̀ ibi tọ́rọ̀ ó wò sí ni ọ̀tá ọlọ́rọ̀ ni. Bàwọn ìsíyàrá wò pé at least ẹni náà ń ṣe wá sí ayé ń gbọ́ wá sí ẹ, jẹ́ ká gbéra ká ìdí sọ̀rọ̀ ẹni. Wọ́n wá dìde, ẹ wá dúdú attack tí wọ́n padà rí látara wípé àwọn dá sọ̀rọ̀ bó ti mọ́ rí nu o. Fẹ́yìn tẹ́ bá ń gbé ọ̀rọ̀ òkèèrè wòran, ẹ̀yin ẹ wá tẹsẹ̀ bọ̀, ẹ wà á rí oríṣiríṣi àwọn tẹ́ mọ bá pàdé ńbẹ̀, yóò mọ bà inú jẹ́ pé ṣáàfáàsì làwọn ilé ṣẹ́yìn Ọlọ́run sì làwọn ilé tí ó mọ yà yín lẹ́nu bẹ́ẹ̀ nu. Ẹ jẹ́ wọn dára mi padà, jẹ́ dára mi padà sí ọ̀dọ̀ Alájà Kaola. Ṣé inú ẹni Alájà Kaola, ó dùn mí gan o, because mo sọ yìí láti sọ wípé ipò tí mo fi wọ́n sí mi ò bá wọn bẹ̀. Fẹ́ kẹ́ bá ń gbé láìfì ìdọ́dọ̀ wọn, ipò tí mo fi wọ́n sí mi ò ṣe kíni, mi ò bá wọn bẹ̀. Olóye mo pè yín, ṣùgbọ́n ẹ padà fi ìjẹ́ obìnrin hàn. Àwọn obìnrin kan wà tó pé tán bá gbérú iṣẹ́ tẹ́ gbé dání, ayé ò ní pè wọ́n lóbì mọ́, wọ́n mọ̀ pè wọ́n lọ́kùnrin ni. Àwọn ìbéèrè èèyàn kan ní ìyàwó rọ́bì ẹ̀ ti làdàwí, ẹ̀ẹ̀ka storyline wọn ní, ẹ̀ka gbogbo perspective ayé wọn ní, ẹ̀ka gbogbo àwọn constitution wọn sínú Islam ni. Tàbádẹ̀ tí ẹ bá mọ ohun tó fi ń pe àwọn rìjálà lè gébì lónìí, táwọn àfáà sọ fún wa pé ẹni bá tí wọ́n sọ pé ànábì sọ wípé ẹni tó bá mọ tó fi ń pe àwọn ọkùnrin kọ̀kọ̀, wọ́n dìde, wọ́n sọ̀kalẹ̀ sáyè yẹn. Àwọn ẹni Ọlọ́run bẹ̀rẹ̀ àwọn tó ní aláyá rìjálà lè gébì àsìkè ìtàgé yá ti alaykum àtẹsílẹ́mù fi kulli zatin. Àwọn obìnrin tí wọ́n bá gbajúgbajà nú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀ ń wò yìí, wàláhì mo fi Ọlọ́run fà náà búra, wọ́n wà nú wọn náà tó já àwọn ọkùnrin, àwọn obìnrin tó ti dọkùnrin nínú ilé Ọlọ́run. Wọ́n ní ronú zigzag, wọ́n ní sáré mú conclusion wá, torí pé n ti ń gbénú wọn ní ó mọ tẹ̀yìn mọ́lẹ̀ òdodo fún wọn. Kì í ṣe pé ọ̀tọ̀ ọ̀tọ̀ ní pé ayé mọ̀ wá influencer ni wá, ọ̀tọ̀ ní pé ká ní n tí wọ́n ń pè ní ojú inú láti lè fi wòye nǹkan pé bí nǹkan ti ń lọ rèé. Ọ̀rọ̀ yìí ó jẹ́ ká mọ irú ipò tí Bàbá Akéwùgbà Gold wà níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ yìí náà sì rèé, ó jẹ́ ká mọ irú ipò tí ó já sí pé ìyá wa Kaola náà wà. Ó jẹ́ ká mọ irú ipò tí wọ́n wà. Kí mo ń fẹ̀jáde ń bẹ̀ ni wípé Alájà Kaola, mo fẹ́ kẹ́ ẹ wo àwọn ọ̀rọ̀ yìí dáadáa. Àwọn kan ti gbìyànjú, wọ́n ti wá sÓgbómọ̀ṣọ́ láti wá ṣe findings tiwọn. Àwọn eléyìí dẹ̀rẹ̀, you have access to them láti download. Wọ́n download everything fún yín pé báyìí làwọn bá bọ̀, báyìí làwọn bá bọ̀. Àwọn yẹn dẹ̀rẹ̀, they haven't conclude, wọ́n conclude níbi kankan káwọn á sọ wípé nǹkan báyìí o, nǹkan báyìí o, nǹkan báyìí o, bí tí ń lọ rèé o, wọ́n conclude.
Wọ́n gbé ọ̀rọ̀ yẹn síkùn bí àgbà láti ronú pé àtúnṣe ní ìwo làwọn fẹ́ ṣe. Kì í ṣe pé wọ́n débi igun kan, wọ́n wá ń ṣe eye service. Torí ẹ̀ làwọn sọ pé àwọn ò ṣe gbé wá in camera kí gbogbo ayé máa mọ rí kọ́ńkàkọ́, á máa mú oríṣi àwọn comment tí yóò bá ṣe wá. Ẹ̀yin wá dé igun ẹgbẹ́rọ̀ kábíyèsí, ẹgbọ́rọ̀ tí kábíyèsí sọ ní dèdè tí làákà yìí lè gbé. Ẹni ilẹ̀ ayélujára wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n ẹgbọ́ ní dèdè tí làákà yìí lè gbé. Ẹ dé ọ̀dọ̀ imam, ẹ wá ní láti wá place conclusion sáyé, káyé wá mọ bí bẹ́ẹ̀ tí ń bọ̀. Ṣé n pé mo sọ bí Alájà Akégbà Gold wọ́n ti ń bọ̀, mo wá dá yín padà sí bí Alájà Kaola náà, mo wá fẹ́ sọ ìpìlẹ̀ wọn báwọn náà ṣe ń bọ̀. Ìgbà tó mú Alájà Akégbà Gold attack àfáà tó dé sílùú Ògbómọ̀ṣọ́ tó fẹ́ máa sọ̀rọ̀ sọ́ba, ó ní pé ẹ mọ̀ rí ọba wa fín. Ó ní ìmáàmù fi rí gẹ́gẹ́ bí aláìrá pé á ẹni yìí ó èèyàn burúkú ni, torí pé ohun tó fi gbọ́rọ̀ nǹkan lọ́yẹ kó fi gbọ́, yẹ kó gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Yes sir, ó yẹ kó gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣùgbọ́n láfítà àgbà yẹn, ìgbà tí wọ́n padà wá sínú Ògbómọ̀ṣọ́, wọ́n ní ìmáàmù wọn attack àwọn wípé àwọn ò fẹ́ rí yín, nítorí pé kí ni o? Nítorí pé ó ní àwọn tẹ́ ọkọ̀ fi bẹ̀rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti fèsìgún kan jókun kan lọ, ẹ wá ṣàtúnṣe. Ẹ sì wo Alájà Kaola náà, táwọn náà wá conclude yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa tàwọn náà, táwọn náà sáré conclude yìí. Ẹ wo conclusion tiwọn náà, ẹ wo bàtà táwọn náà gbé ọ̀rọ̀ yìí. Wọ́n gbé ọ̀rọ̀ yìí in support of imam ní nígbà tí attack ń pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn pé ṣé bọ̀rọ̀ ṣe rí nu, ṣé lè wá ṣe kinní kan, ṣé lè tẹ́ ń rí ọ̀pọ̀lọpọ̀ comment, tẹ́ ń rí pé àwọn èèyàn yìí wọ́n tó gbọ́rọ̀ wọn sáfẹ́fẹ́ o, àwọn eléyìí ò ráyè o. Wọ́n á gbé ọ̀rọ̀ wọn, wọ́n á gbé sáyé, wọ́n á bẹ̀rẹ̀ sí máa tàkà akẹ́kọ̀ọ́ mọ̀ pé kò kú jẹun tún. Wọ́n á wò pé ó yẹ káwọn náà ó ṣe ẹ̀wà wá, because ó wà lórí voice note, àbí let me say voice call record, tí conversation ẹni tó pè yín sọ tó clear jáde wípé ẹ máa bọ̀ láti wá gbá research, tẹ́ ẹ dẹ̀ sọ ládéhùn pé mo ṣèlérí pé mò ń bọ̀ láti wá gbá research. Kì í ṣe pé ẹ rò ó tẹ́lẹ̀ pé ẹ fẹ́ wá gbá research. Ẹni tó bá fẹ́ yanjú ọ̀rọ̀ tí kì í ṣe wípé ó gbé nǹkan kan ní ìsẹ́mi, kò ní yanjú ọ̀rọ̀ pẹ̀lú pé wọ́n wá débì kan wà máa ṣe tí àwọn kan mọ̀ pé ah, irú tilẹ̀ ní irú iṣẹ́ wo lobìnrin wa ń jẹ́ yìí. Ṣáàtọ̀ pé ẹrù ń bà yín ni, ṣáàtọ̀ pé ẹ̀mọ́ tẹ́ ń ṣe ni. Inú mi dùn wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ń wo live lọ́wọ́lọ́wọ́, torí pé live gbé wípé ẹ̀yin náà ń wò wá. Inú mi dùn pẹ̀lú ẹ̀ dáadáa. Ṣáàtọ̀ pé ẹrù ń bà yín ni, ṣáàtọ̀ pé ẹ̀mọ́ tẹ́ ń ṣe mọ́ ni. Why tẹ́ sáré ń jump sórí conclusion? Táwọn èèyàn bá wọ́n attacking lórí media, àwọn èèyàn rí yín fín o, ògo tó wà lọ́dọ̀ yín pọ̀ ní o. Báwo làwọn èèyàn ṣe ní rí yín fín? Báwo làwọn èèyàn ṣe ní rí yín fín? Wọ́n attack yín, wọ́n attack yín náà. Ọ̀rọ̀ tó wà lé ọ̀rọ̀ náà ká ẹni, ọ̀rọ̀ àwọn ọlọ́gbọ́n ni, ọ̀rọ̀ àwọn olóye ni, kì í sọ̀rọ̀ èèyàn lásán. Àwọn tí wọn ọ̀dẹ̀ gbé wá sí ọ̀dà kámẹ́rà, wọ́n mọ tán ṣe náà, wọ́n mọ tán ṣe. Ní à ẹ àdọ́gba gan ngàlà agẹ́ ti gbọ́ ọlọ́wọ́jẹ pẹ́ lórí oyè gbogbo eye service yẹn ní láti ṣe. Ntẹ́ fẹ́ clear àfàyè gẹ́gẹ́ ló yẹ kẹ́ ẹ mú wá straight forward. Lẹ́fì mọ̀ wípé harijalu kọ́wà mọ́ ala nìsa ìtọ́lọ̀ sọ́nà Quran kì í sọ̀dọ̀ obìnrin ló gbé sí tòótọ́. Bóbìnrin bá lóun fẹ́ mọ kọ̀ǹtró ayé yóò bàjẹ́. Alájà Kaola nìyẹn, because ó gba àwọn èèyàn tó délé yóò wọ̀n pé ah, irú kàtìkàtì wa ni Alájà Kaola wa sọ yìí o, báwo náà ṣe wá ṣe báyìí o? Kò sí wàhálà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ bla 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 lórí ẹ̀fẹ́ òun kọ́ ni yóò mú ìdájọ́ ìwá sí ìtẹ̀ǹfẹ́ o. Òun kọ́ ni yóò sì sọ pé kí ẹ̀tọ́ àwọn ayélujára kó ètò ìdọ́wọ́ wọn padà, bí kì í ṣe wípé eléyìí náà ó mọ serve as kí ni o, àṣẹrí. Alright, ẹ jẹ́ ń wá dá nǹkan pa àsọ́dọ̀ ayélujára. Ṣe é pé mo máa ń sọ tipẹ́tipẹ́, Mo ní no matter how bó ti kẹ́ ẹ mọ pariwo mi tó, no matter how bó ti kẹ́ ẹ mọ ranjú káàkiri tó, èmi o Bùrùní Adéyẹmí, èmi ò ní padà lórí pé àwọn Ayílára wọ́n ń pa irọ́ mọ́ ìmáàmù ni, with some facts tá a dẹ̀ rí fact yẹn lọ́dọ̀ ìmáàmù. Torí pé tẹ bá wo àwọn nǹkan tí wọ́n ń bi ìmáàmù léèrè pẹ̀lú Alájà Kaola, ọ̀tọ̀ ní ibi tí wọ́n gbé ọ̀rọ̀ sí, ọ̀tọ̀ ní ibi tí Alájà Kaola ń darí ọ̀rọ̀ lọ, ọ̀tọ̀ níbi tí Alájà Kaola, ọ̀tọ̀ níbi tí wọ́n ń darí ọ̀rọ̀, astagfirullah, ọ̀tọ̀ ní tí imam tí wọ́n ń darí ọ̀rọ̀ lọ. Wọ́n tún wọ́n fẹ́ gbé máìkì pé àwọn àbáwá náà lé aláàrẹ̀ yẹn, gbé máìkì fún ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ìmáàmù láti máa sọ wọ́n bá pé ẹ má sọ ìtàn o. Tẹ́ bá dẹ̀ wo ibi ìpìlẹ̀ ọ̀rọ̀, mi ì fẹ́ play audio ni, bọ̀ máa play audio kan, tí má débi audio yẹn máa play rẹ̀. Ìmáàmù wọ́n ní ọmọ rẹ̀ kan kò gbọ́dọ̀ gbìyànjú láti sọ pé òun sọ ọ̀rọ̀ ẹbí ẹ̀ níta. Ọ̀rọ̀ ẹbí inú ẹbí náà láti máa ń sọ. Ẹ bá fẹ́ mọ nǹkan tó yẹ kó mọ̀, kó mọ̀ bọ̀ nínú ilé àwọn. Níbo ni kó ti wá gbọ́? Ṣé ní gbogbo Ayílára ni wọ́n àṣẹ́mùjọ síbẹ̀ ni wọ́n fi gbọ́ ọ̀rọ̀? Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn ká pèsè sí onúlàkàìwò tí gbogbo ẹbí Ayílára ní ó jókòó, ó ní wọ́n tẹ̀ ń dá ọ̀rọ̀ yẹn kalẹ̀. Tí gbogbo ẹbí Ayílára ni, àbí àwọn tí wọ́n tẹ̀lé yín ni wọ́n á jókòó sórí àga lẹ́ẹ̀mọ́ sòdọ̀rọ̀ fún wọn láyé ó dẹ̀ lóun fẹ́ gbọ́ láyé? Ayé ò ní gbọ́ bẹ́ẹ̀. Ayé ò ní ṣe kí ni? Ayé ò ní gbọ́ bẹ́ẹ̀. Ó ló fà tó já sí pé gbogbo ẹbí ilé Ayílára, òjò tí gbogbo ẹ̀ bá tó parapọ̀ lẹ́ẹ̀kan náà wọ̀ tó fọ̀sùn tó fẹnu kò báyìí, tó ní gbogbo àtijókòó inú round table, adẹ̀fọwọ́ ìsọ̀rọ̀ pé ẹni yóò ọmọ wa ni, ẹjọ́ máa ṣe lọ. Àwa náà wà fẹnu kò lọ́wọ́ fẹ́ pé lóòótọ́ o, àwọn Ayílára ti sọ bẹ́ẹ̀ o, àwa náà dẹ́gbà bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe direct àwọn yẹn padà pé ọmọ wa ni, ẹjọ́ máa ṣe lọ. Ìmáàmù làwọn ò fẹ́ sọ ìtàn ẹbí àwọn, ṣùgbọ́n ìmáàmù lè sọ ìtàn lórí bí wọ́n ti ń jẹ ìmáàmù ń bọ̀. Wọ́n lè sọ ìtàn bí wọ́n ti pàdé àbúrò Alájà Kaola ní NC Òṣìẹ̀lẹ̀. Wọ́n lè sọ ìtàn bí wọ́n ṣe wí àwọn ńlá wà ní 2014, 2011 làwọn tí dẹ́wọ̀ à ń pọ̀ máàmù yẹn. Wọ́n lè sọ ìtàn bí wọ́n ṣe invite wọn káwọn jẹ chief imam Ìkúrò Aké. And ẹ̀rẹ́ lè sọ ìtàn tí ó fọwọ́n ní gbóyúdí ṣán bí ọ̀rọ̀ yìí. Why? Torí pé ẹ̀mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe sọ ìtàn, ìtàn yẹn ó bẹ́ẹ̀ndì síra wọn. Ẹni tó bá ń claim pé ọmọlé báyìí ni mi, ṣé kò ní mọ ìtàn tó báyà ń dẹ̀ ni? Everything, every source ló mọ ní origin tiẹ̀. Kí ni origin tiẹ̀? Kí ni origin tèmi? Ẹ sọ origin tiyín fún wa fáyíkáyé gbọ́. Ẹ sì gbọ́ dáadáa wípé nígbà tí Àbá Akégbàgbé sọ pé àwọn ọ̀rọ̀ kan wà táwọn ọ̀fẹ́ kó bọ́ sí fẹ́, ṣùgbọ́n gbogbo ẹ̀ ẹ ti bó lójú látara ẹni tó lọ, ó ti bó lójú, ń gbọ́dọ̀ ti bó lójú. Dandan ní káwọn náà dẹ̀ wà ara mú rìpọ́tà, káwọn dẹ̀ sọ èròǹgbà tàwọn pé ẹ wá o, bẹ́ẹ̀ tí wọ́n wọ̀nyí àwọn ti súnmọ́ yín o, ṣùgbọ́n yẹn méjì ló lè pè àwọn táwọn lè padà fi dá sọ̀rọ̀ ìpadà again. Tẹ́lẹ̀ ti fi ibi sú àwọn, àwọn fẹ́ gbìyànjú ni ní tọ́pọ̀lọpọ̀ àwọn afá àkáwọlé náà sí tí wọ́n fẹ́ ṣe nǹkan kan lórí. Náà ní ìsìn wọ́n wá fẹ́ gbé ọ̀rọ̀ fún ẹni tó jẹ́ bàbá Yusuf tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ìmáàmù láti máa sọ pé ẹ má sọ ìtàn o, ẹ má tún sọ ìtàn kankan, ẹ bá fẹ́ gbọ́tàn mọ́ tó wá gbọ́tàn o. Àwọn náà ṣẹ́rí alájọbí burú gan, alájọbí olóburúkú jù. Nígbà táwọn náà tún wá sọ, àwọn náà tún wá mú ìtàn kan wá pé ẹni tó jẹ́ bàbá ìmáàmù gan Christian ni. Àwọn èèyàn wá dé pé ó mọ̀ ní tẹ̀mọ̀ bá bọ̀ pé ẹni ìmáàmù bàbá tí ẹ̀ gan mufasiru ní kó tó kú, bọ́ọ̀lù ti á di Christian tó wá mú jáde. Àwọn ayélujára tó wá jáde pé kò sí Christian nínú bọ́ǹdì àwọn, àfẹni tó yẹ pé òun ló mọ ibi tó ti rí tiẹ̀. Gbogbo àwọn tẹ̀lẹ̀ jẹ́ ń pẹ́ ń pọ́ lọ́pàá ayé láti clear rẹ̀ tipẹ́tipẹ́. Mi ò mọ báwọn èèyàn tí wọ́n ń padà sẹ́yìn pé nǹkan kẹ̀yẹ́ wá sọ tẹni ní.
Ìmáàmù dẹ̀ tún mention ₦120,000 kan. Ìyẹn ni ó jẹ́ kí n fẹ́ play voice note àfa ìkọlọ̀, jẹ́ kí n rí nítòsí. Àfa yẹn sọ̀rọ̀ púpọ̀ gan lórí ọ̀rọ̀ yẹn wípé ọ̀rọ̀ owó tí ẹ̀ ń sọ yìí o, èmi mọ̀ sí, torí pé wọ́n kó sí mi lọ́wọ́, àwọn ní báyìí mo sì drop owó yẹn fún, because ọ̀rọ̀ owó yẹn náà tí ó ti ń dá oríṣiríṣi commotion lẹ́ẹ̀rẹ́pẹ́tẹ́, ó ti ń dá commotion lẹ́ẹ̀rẹ́pẹ́tẹ́ pé àwọn èèyàn ń béèrè pé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí, báwo ló jẹ́. Mo fẹ́ wò bóyá òní.
Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ṣe wá kú lọ́jọ́ tó ní àsìkò ìjọ mẹ́ta. Kí gbogbo ẹ̀yin àgbààgbà táwa nínú àwọn owó ọjọ́ interview, báwo ló ṣe jẹ́?
Mo ti rí, ẹ jẹ́ n farabalẹ̀ play ẹ̀ fún wa.
Bàbá Yusuf.
Ẹ jẹ́ n farabalẹ̀ play ẹ̀ Ó yá, jagun láti.
Pé wá. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Adúpẹ́ fún Ọlọ́run, alhamdulilayi rabbil alamin, ọba tí ó ṣe wá kú lọ́jọ́ tó ní àsìkò ìjọ mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà táwa nínú nǹkan yìí Tí àwa tí a jẹ́ ọ̀dọ́ àtàwa ní kékeré bẹ́ẹ̀.
Mo ti fàṣẹ.
Ọlọ́run a kó ọjọ́ ńlá ọjọ́ tó ní ẹ̀mí wọ́n sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, alibarika bíbí ẹni Muhammad sallallahu alayhi wa sallam. Mo kàn wá láti wá buttress lórí question tí ilé ń bi brawa Athan wípé 20,000 owó ọjọ́ interview, báwo ló ṣe jẹ́? Wallahi alazim, owó yẹn, owó tèmi máa ń parí ni. Bàbá Yusuf ti ń sọ̀rọ̀ tó gbé wá, àwọn ni wọ́n kó 20,000 yẹn fún Alhaji Isiaka Múrákìyọ̀ Mọ́gàjì, ń pera rẹ̀ Mọ́gàjì. Wọn wá lè lọ, wọn wá kó fún mi tó rájọ jókòó ni. Wọ́n kó 20,000 sínú white envelope. Èmi ni mo kó 20,000 yẹn lọ fáwọn sura committee tí wọ́n wà lórí àga, tí ò sì ń ṣe pé bóyá wọ́n tax inú ilé kankan. So àwọn náà, I was so surprised because àwọn náà tọ́ka ṣe bèrè owó yẹn, àwọn ni wọ́n, Alhaji Yusuf yẹn ló yọ owó yẹn fún Alhaji Isiaka. Alhaji Isiaka sì kó jáde, wọ́n sì kó fún èmi. Èmi Lukman ni mo lọ kówó yẹn fáwọn sura committee. Kò ń ṣe ilé ni wọ́n tax nígbà yẹn sì ní gbogbo wa la mọ̀ wípé kì í sọmọlé. Ìgbà tó di pọ́rọ̀ ìtàn dé la mọ̀ wípé tọ́ a ẹnì yìí bó ṣe kí gbogbo owó tó padà bá àárín yẹn ṣe rí. Mo kẹ́kẹ́ báyìí, mo rí pé torí pé bọ̀dá ò mọ̀ sí àárín yẹn, kò sì sí ilé nílé, kò sí ilé. Kódà àwọn yẹn gbọ́n wojú ara wọn ni àwọn yìí sì prepare, wọ́n ti mọ̀ wípé tí wọ́n sì ní. So èmi tí mo kówó yẹn lọ gan, mi ò wà wí ẹ̀pọ̀ kan bẹ tí wọ́n dà lọ́jọ́ yẹn. So bá àárín yẹn ṣe rí nu makasala.
Náà mo rò pé àwọn èèyàn á ti farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ voice note yẹn láti pé kí wọ́n fi lè clear ọ̀rọ̀ owó tí ìmáàmù mẹ́nubà, ọ̀rọ̀ owó tó mẹ́nubà níbi interview ìmáàmù ní mosque. Tẹ́fì mọ̀ wípé ayé alábòsí ò ní dáa. Afáà Daud Ọlámilékan Àrèmú, wọ́n ní à onírọ́ ni pé ṣé òní ló ẹ̀ṣẹ̀ tí mọ́ sọ̀tàn ni báwọn ní ìsìlódé pé òun lè sọ̀tàn mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé kò sẹ́ni títàn jùlọ. Àwa gan tá a wà ní ayé gan bí gan ìtàn ni wá. Wọn ló fà tó pé gbẹ́ni tó bá ti nítàn yóò padà tán náà ni. Àfẹn tó bá so mọ́ tí ò ní tán lọ́lọ́run nìkan ní ìmọ̀ ṣẹ́kù gbèrè. Ẹ̀rì tá a bá dọ́dọ̀ àwọn àgbàlagbà kan, Ọlọ́run ní jẹ́ kú láíláí. Àwọn kan tí ò ní lákàn pé ìgbà ó lẹ̀ ní kú. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá lọ́lọ́run ò kì í kú láíláí, torí pé Ọlọ́run ọba tá a máa ń perí ni kò sí ọjọ́ kan àjẹronú kan ni. O lè máa jíronú kan 24/7. Bó bá kú táwọn èèyàn tó máa para kábàárì ẹ̀ pé ah, bàbá yìí oníṣẹ́ rẹ̀ ni. Wọ́n ní jẹ́ kí bẹ̀ wọ́n payán because wọ́n ti mọ irú tó ti lé kalẹ̀. Ìtàn tá a máa ń sọ tó gbà sórí rédíò tá a lọ sọ tá a sọ kú sọ, ìtàn tá a lọ sọ tó jẹ́ sí pé Allah Akbar, tí gbogbo àwọn èèyàn fi táwọn ẹbí ẹlẹ́yìn mọ̀ pé ah, bálàbà ẹlẹ́ni ń sọ tẹwálẹ̀ sọ mọ́. Ó lágbára díẹ̀ o, ó lágbára díẹ̀ o, ó lágbára díẹ̀ o. Àwọn tó dẹ̀ jólóye nínú àwọn èèyàn wọn kálukú wọn náà ó ti máa fòye bá mi lọ ní oṣù ara ń sọ̀hún. Ọlọ́run ò ní jẹ́ kí a rí wàhálà, a sì ń rógun, torí pé bẹ́ẹ̀ tí ń pète wàhálà, bẹ́ẹ̀ tí ń pète ogun tó, Ọlọ́run buná pa, Ọlọ́run buná pa, Ọlọ́run nìyẹn. Ẹlẹ́gbọ́rọ̀ lọ́kì. Ẹ jẹ́ wọ́n padà sí ọ̀dọ̀ àwọn ayélára. Àwọn ayélára ti ṣe tó yẹ kán ṣe o. Gbogbo ohun tó yẹ kán ti sọ, òun náà ti sọ, torí pé ẹ gbọ́nú ọ̀rọ̀ máàmù tó yẹ pé àwọn tẹ́ ẹ lọ bá yẹn, igun kan ni wọ́n. So igun kan yẹn, bí bọ́ọ̀dì ara yín ṣe jó didi un, ṣé wọ́n lè láàfù ara yín kí àfù yòókù òtún wa máa sọ̀rọ̀ mọ́ ọmọ jẹ́ yẹn? Igun kan yẹn, ṣé ẹ lè rí ìfàyọ?
Bàbá Akéwùgbà Gold ṣe sọ pé ńgbà táwọn débẹ̀, gbogbo ojú ló pé àwọn táwọn bá ilé Ayélujára gan, wọ́n lé ní 100 tí àwọn dé ilé Ayélujára lọ́jọ́ yẹn lọ́hùn, tí wọ́n dẹ̀ ṣàlàyé pé gbogbo ogun tẹ́ ń wá kiri àwọn làwọn péjú yìí. Táyọ̀ wọn sọ fún Alájà Kaola pé kálẹ̀ bá sọ pé ń bọ̀ ni ilé ò bá kún bẹ́ẹ̀ ni, àmọ̀ pé ń rẹ́ǹtì èèyàn wá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, báwo lẹ́sìn sọ pé àwọn tẹ́ ń sọ, àwọn tí wọ́n fún tẹ́ ń disturb yín, tẹ́ fi ń lọ nǹkan mọ́ nǹkan mọ́ gbogbo àwọn èèyàn, tẹ́ fi ń pe tẹ́ni Senator Buhari ń bínú yín torí pé ẹ ṣe wá sí bú wọn, tẹ́ni gbogbo àwọn ààrẹ mùsùlùmí wọ́n bínú yín nítorí orí tọ́lọ́ ń ṣe fún yín tọ́lọ́hun ò ṣe fáwọn, tẹ́ǹkù àbá pàrọ̀kọ̀ yìí, tẹ́ǹkù wọn ní olè pé wọ́n rí tí wọ́n fẹ́ jẹ ni ẹ́, tẹ́ fi ń pe gbogbo àwọn mufti, tẹ́ni orí tọ́lọ́ ń ṣe fún yín lóbù àyà wọn lè tẹ̀ mọ̀kádàmù wáìzìn, gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn ọ̀rọ̀ burúkú burúkú tẹ́ ti gbé kalẹ̀, tẹ́ẹ̀dẹ̀ sọ fáyé wípé àwọn tó ń fún yín ní the main problem yìí o, àwọn tó jáwọn ẹbí, àwọn tó yà pé ń gún kan yẹn, ìka ẹyọ kan báyìí tó bá ń dùn yẹn, ó lè affect gbogbo ara. Igun kan tí ọba ń gbọ́ ọ̀rọ̀ wọn, tó bá fi ara kọ́wọ́, tó bá fi ara ń wòran jẹ́jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti wà complicated. Igun kan tí gbogbo àwọn aráàlú ti fẹ́ẹ̀ di tiwọn tán. Igun kan tí gbogbo àwọn tẹ́ ń lọ ń sábà ní ilẹ̀ Haúsá, òkèèrè káàkiri tẹ́ ń pè, tí wọ́n fi ń ràn òdodo látara igun kan yìí, ẹ̀dẹ̀ tó ń wò pé igun kan ni wọ́n. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ ìwọ̀n yanjú síbi tá a fẹ́. Gbogbo àná lápàdà rí, ṣùgbọ́n àwa ṣàdéhùn fún gbogbo yín pé àwọn ò ní ṣàbòsí yín ibi kí tó wà kájá sí kó já sí mbẹ̀. Àwa á tún dúró lórí bọ́lọ̀ ti ṣe wá ni, á dùn lórí òdodo ni. Àwọn Ayélára wọn ò parọ́ o fáyé o. Àwọn Ayélára wọn ò ṣàbòsí ìmáàmù o. Àwọn tí wọ́n mú máàmù wá, àwọn ilé tó ń sọ ìtàn bálabàlá yẹn o, ẹ jẹ́ kó máa clear sí tí gbogbo àwọn yẹn o. Ní ìtàn tí ò ní jọra wọn, àwọn ọ̀rọ̀ tó ti raise to power orí ara wọn nísìn, tá a bá mú jáde nísìn, yóò tóbi máa tá a gbọ́dọ̀ mọ́ repost ẹni bí àti pé àfẹ́jógún mínú táwọn pé ya ẹgbẹ́ lè wò, ó yá ẹtún gbélé yẹ̀ wò, ó yá ẹgbẹ́ lè wò, ẹtún gbélé yẹ̀ wò, ó yá ẹgbẹ́ lè wò. Ẹ mọ̀ wọn pé DJ YK múlẹ̀ ni wọn ká kò sáà múlẹ̀ lóríṣiríṣi ni. Bó bá ṣe jẹ́ òní, ẹ pèsè ọ̀rọ̀ kalẹ̀ fàyè. Ẹ mọ́ ti àwọn èèyàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n kẹ wá padà tì wọ́n sí igbó mọ́. Ẹ mọ́ táwọn èèyàn sí igbó, ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Bó ṣe rí nu ọ̀rọ̀ Bello Ismail, respect kẹ̀ ẹ̀kọ́ mà ṣe pàtàkì gan. Ẹ wo, ẹ mẹ́sẹ̀ kí mo lọ sí gbóná bẹ̀yẹn because ọmọ sàmọ́ mú kókó bá yẹ ni. Ẹ má jẹ́ mu lọ bẹ̀yẹn. Kí bá fi jẹ́ mẹ́ni pé fún ẹ̀yin tẹ́ wá ń wí àwẹ̀ àhesọ, because ẹlòmíì wọ́n kà sáńdì àwọn ọ̀rọ̀ míì sí màkàwà bọ́ ẹ̀rìn pé wọ́n Ọlọ́run níbo làwọn èlé tí arìnrìn àdẹ́tán gbé káàkiri. Ibi tí issue lọ, ibẹ̀ ní kẹ́ address issue sí. Ẹ mọ̀kùnlẹ̀ mọ́ fling ẹ̀ káàkiri, kẹ́ mọ́ sọ pé ẹnìkan báyìí sọ, ẹnìkan báyìí sọ báyìí. Ńbẹ sí àrè sọ tẹ́ ń sọ pé ẹ sìbígbà tán tí wọ́n fẹ́ ń kánná má kírun, síbẹ̀ nìkan ló bá ń pè jábọ̀ òkè. Ta ló bá ń pè jábọ̀ òkè? Ta ló bá ń pè jábọ̀ òkè? Ó yẹ kí wọ́n lò ìjọba lé wọn lórí. Ó yá, àní ta ló bá wọn pe ìjọba òkè sẹ́? Ọlọ́run ní ń bá ilé ayé lára tó ìgbésí ayé wọn, kì í ṣe èèyàn o. Ọlọ́run ní ń jà fún ilé ayé lára o. Ká ní pé ilé ayé lára bá wà lórí ẹ̀bí látijọ́ yìí ní ojú ó ti tì wọ́n náà. Àwọn báyìí síbẹ̀síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbé gbòòrò bọ́ta, wọ́n tún ẹ wò ìfẹ́ tán ní sí ayé lára pẹ̀lú àwọn tó wà lórí òótọ́, ó tún strong sí ni, kò dínkù. Then ẹ̀yin tẹ́ ẹ lọ sí ààfin kábíyèsí, ẹ rí wípé bàbá wa Akéwùgbà Gold, àwọn ti clarify ara wọn jáde. Alájà Kàwọ́là má fi rẹ̀ ẹ̀rẹ́ ẹ̀rọ kábíyèsí lára ní tí kábíyèsí tí ò bá sọ, ẹ má sọ pé wọ́n sọ o, wàhálà ni o. Ní tí kábíyèsí ò bá sọ, ẹ má sọ pé wọ́n sọ o. Bẹ́ẹ̀ ṣe interpret ọ̀rọ̀ kábíyèsí ń ta bí ìgbà tó pé wọ́n ń sọ̀rọ̀, bí ìgbà tó pé àbí wọ́n ń wò pé because ẹlòmíì kò ní làákàyè, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Tí kì í bá ṣe pé tàwọn Akéwùgbà Gold tí wọ́n sọ ọ̀rọ̀ tútù, Fún kábíyèsí, ẹ̀dá Ọlọ́run kan ò ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn báyìí. Ẹ̀dá Ọlọ́run kan kò ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn báyìí. Ẹ̀dá Ọlọ́run kan kò ní gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ó ní ó múrú ìyọ̀ǹda wá fún Alájà Kaola láti rí pé àwọn náà wọ́n á ń bi kábíyèsí lé ọ̀rọ̀ tán, dẹ̀ ń dá wọn lóhùn níwọ̀nba tán ní pé tí wọ́n lè gbọ́. Dẹ̀ clarify ẹ̀ fàyè nǹkan tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà lọ̀rọ̀ bá ti rí ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan kan ló bí. Má dá ààfin mọ́ o, ní ìsìnfẹ́ rí ọ mọ́ pè mí, nǹkan kan ló bí. Ṣùgbọ́n ọba gẹ́gẹ́ bí ọlọ́ni tó lọ́n ṣe fapò lóye ni wọ́n ẹ̀ ní sọ ní tó bí, torí personal issue àárín ara wọn tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n tí ń dẹ́ wàhálà lẹ̀ sílùú làwọn clarify fàyè ó ní tí wọ́n sọ. So ẹ mọ́ lọ nǹkan kan pọ̀ mọ́ kábíyèsí mọ́, wọ́n ti yọ ara wọn gálá, wọ́n dẹ̀ ti sọ tí ń bẹ́ ńlẹ̀, wọ́n dẹ̀ ti sọ bí tí ẹ gbọ́dọ̀ direct ọ̀rọ̀ lọ pé ìbẹ̀rù náà tẹ́ ẹ ní pé igun kan ni wọ́n náà ni wọ́n ti yanjú ọ̀rọ̀ yín. Tá a bá ti rí yanjú ń bẹ̀rù lọ́dọ̀ tí wọ́n ń bí níta bá ti ládàjọ́ lé lórí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.